Ẹ kú déédéé wòye. Orúkọ tèmi ni Yomi Ṣókọ̀yẹ̀kọ́. Èèyàn kan ló fẹjọ́ ẹ̀gbọ́n ẹ̀ sùn mí. Ó kàn sọ mọ́rọ̀ ni o, pé òun ò like ẹ̀, pé but òun ò ní béèrè lọ́wọ́ ẹ̀gbọ́n òun yẹn, pé òun kàn fẹ́ opinion mi ni. Ó ní a few months ago, ẹ̀gbọ́n òun yẹn ó pe ọkọ òun, pé kì í ṣe pé bóun sọ pé ọkọ òun pé kí ọkọ òun wá yá òun lówó. Ó ní to the extent tó wá sọ fọ́kọ òun pé kó má yẹ kóun mọ̀, pé kí lèmi rò sí. Mo ní firstly, ó yẹ kí ẹ̀gbọ́n ẹ̀ fi tó ẹ létí pé òun fẹ́ yáwó lọ́wọ́ ọkọ ẹ̀, irregardless relationship wọn, ó yẹ kó jẹ́ kó mọ̀. Mo ní it's very wrong for her to do that. And ìgbà míì a máa ń ṣe mistake yẹn, a máa sọ̀rọ̀ fún ọkọ àbí aya, a sọ pé kó má jẹ́ kí spouse ẹ̀ mọ̀. A lot of times wọ́n máa mọ̀ bí wọ́n máa sọ fúnra wọn. The only thing wọ́n lè má béèrè lọ́wọ́ onítọ̀hún. Ó wá ní kí ni kóun ṣe. Mo ní for èmi o, I know my siblings. Even if tó bá need help ọkọ mi, they will come through me first. Mo tiẹ̀ ti establish yẹn, boundary yẹn mo ti fi sílẹ̀, because I won't let anybody put pressure on my husband. I won't, because I'm not putting pressure on your husband. You don't have to put pressure on my husband. And for you to tell him not to tell me, ó ṣòro èèyàn tó jẹ́. Bí ọkọ mi pàápàá á máa wò ẹni pé ṣé èèyàn gidi tiẹ̀ ló jẹ́, irú èèyàn wo ló jẹ́ tó ń sọ fún òun pé kóun má sọ fún mi. Kì í ṣèmi ló ṣẹlẹ̀ sí, èèyàn kan ló ṣẹlẹ̀ sí o. Mo ní and for me, I will ask that person. Ó ní ẹ̀gbọ́n òun ni. Mo ní you won't ask that person in a rude way. Wàá kàn sọ fún pé you don't appreciate it. If you want to ask me for anything from my husband, contact me first. Màá mọ bí ṣe fẹ́ gbélẹ̀. Or mo lè sọ fún ẹ pé àní agbára yẹn ń sìn, pé kò fún wa ní sùúrù. Màá dẹ̀ sọ fọ́kọ mi pé lágbájá sọ pé tó bá lè help òun. But for you going behind me, talking to my husband, I don't find it okay at all. No, you don't have the right to call my husband pé kó wá yẹ lówó. First of all, my husband is not a bank. Then secondly, sometimes you look at people bẹ́ẹ̀ pé they were okay. America yìí ó yàtọ̀. Anything you have, you don't really have it unless you already paid for everything, because àwọn míì máa ń wòyàn pé olówó ni, olówó ni. So what? Kò sẹ́ni tó sọ pé kéèyàn kan máa lówó, but how you manage your money ló ṣe kókó. Ìwọ ò lè máa fi owó ẹjọ́ gẹ̀lẹ̀dẹ̀ ń sìn, kó máa wà materialistic, kó wá máa gbé bùkátà ẹ̀ sórí èèyàn, kò jọ rárá. And if you want to ask my husband for anything, come through me. Mo sọ fún pé ẹ̀gbọ́n ẹ̀ kò sọ pé you don't appreciate it. Ó wá ní ẹ ó lè bínú pé ọkọ òun sọ fún òun. Mo ní so what? Because if you don't do that now, she's still going to come back and ask her husband for money. Then a lot of times, àwọn tó ń yá owó lọ́wọ́ yàn, wọn ò ní mind láti return owó yẹn fún yàn. When they are about to borrow money from you, ìwọ ló fẹ́ lend wọn. When they are about to borrow money from you, they are at alert and oriented. But once they receive that money, they develop dementia. Wọn ò rántí. Ẹlòmíì ò tẹ̀ ní sọ̀rọ̀ débẹ̀. Ẹlòmíì wàá tún máa rí pé ó ń ṣe nǹkan dáadáa fún rẹ̀, ó máa gbàgbé pé òun yáwó lọ́wọ́ ẹ. But bí ọ̀rọ̀ òwe àwọn Nàìjíríà, wọ́n ní ẹ tó dóbò lẹ́ẹ̀kan, tó dóbò ní ẹ̀ẹ̀kan, tó jù páàlù ní òkú ẹ̀ á tún le, because wọ́n máa ń gbàgbé pé òjò ó lè léèyàn wọlé ẹlòmíì lẹ́ẹ̀mejì, lẹ́ẹ̀mẹ́ta, lẹ́ẹ̀mẹ́rin àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. If somebody did a favour for you and you are grateful, even kó má tiẹ̀ tí ní owó yẹn láti dá padà, tó bá ń fẹnu débẹ̀ pé ẹ fún mi ní time, màá fún yín lówó yẹn, ó better ju pé kò kàn ṣe bí ẹni pé ò tiẹ̀ wá rántí. Ẹlòmíì wá tiẹ̀ tí wá béèrè owó yẹn lọ́wọ́ ẹ̀, á tún máa bínú pé bó ṣe béèrè yẹn ò dáa. Nǹkan tí mo advice ẹ̀ nìyẹn. Tó bá pé mo dẹ̀ wrong o, you can advise me in your comment, but nǹkan tí èmi sọ fún ni pé béèrè lọ́wọ́ ẹ̀gbọ́n ẹ pé ọkọ ẹ sọ báyìí báyìí, Then later in the future, kó máa béèrè lọ́wọ́ ẹ, kó má máa lọ bá ọkọ ẹ. Ìwà dẹ̀ máa bá ọkọ ẹ sọ pé, "Ah, ẹ̀gbọ́n mi nídìí ẹ báyìí báyìí o, ṣé a lè fún?" Ọkọ ẹ ń lọ sọ pé òun ò ya, òun máa fún ni. Ó lè fún ẹ lówó yẹn, but don't be telling ọkọ family member ẹ. Ó lè jẹ́ ọkọ ẹ̀gbọ́n, ó lè jẹ́ ọkọ àbúrò, ó lè jẹ́ ọkọ niece ẹ, cousins ẹ, pé ẹ má jẹ́ kó mọ̀. No, no, no. Ìyẹn ò tiẹ̀ pọ́nyàn lé, ìwà yẹn ò dáa rárá. Ọlọ́run ò dẹ̀ ní mú gbogbo wa, àní bọ̀ ọjọ́ ọlọ́jọ́ lọ. Peace out. Ire o.